Ẹ̀dẹ̀ lẹ́yìn wà níbí.
Èèyàn wà ní ìsa.
Ẹ má bọ̀. Èèyàn sùn bí.
Wọ́n ń sun bíi bí náà wọ́n ń sun òní lẹ́nu.
Ah!
Àmì o.
Ah! Màmá, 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 ẹ pẹ̀lẹ́ mà. Ẹ ra màmá. Ẹ pẹ̀lẹ́. First thing, ṣé ibi ilẹ̀ ń sùn? Àbí sójú ń dùn mí ni?
Ojú ọdún yìí, gbogbo aṣọ wọn tó jò pa, gbogbo aṣọ wọn tó jò pa ni wọ́n sá kalẹ̀ yìí. Gbogbo ẹrù wọn, gbogbo aṣọ wọn tó jò pa ni, gbogbo ẹ̀rí ni wọ́n sá kalẹ̀ yìí.
Ṣé màmá ló làwọn kìíní?
Àwọn wọn ni gbogbo ẹrù wọn rèé, gbogbo abọ́ wọn tó fi ń jẹun.
Kílẹ̀ lè fẹ́ ṣe? Mi ń gbọ́ yín.
Nǹkan fi jẹun.
Ẹ jáde, ẹ jáde màmá.
Tí àpọ̀ mọ́ kan gan wà ní ẹnìkan náà tún wà
Àtọmọ wọn náà wọ́n jọ ń sùn bẹ́ẹ̀.
Ah! Ah!
Bójú ń rọ náà bí náà wọ́n ń sùn.
Màmá yìí ni church member wa.
Yes, sir.
Àwọn jáde fún Àwọn jáde fún evangelism, member wa ni màmá.
Evangelism. Yes, sir.
Wọ́n jáde fún evangelism, ẹgbẹ́dá la wà. Wọ́n jáde fún evangelism, wọ́n wá ní daddy, ojú àwọn rí tó lé ní o. Ibi àwọn tí ń ṣe evangelism, àwọn rí ìyá kan, ìyẹn màmá yìí. Ṣé ọmọ yìí nì? Ẹ̀yin lẹ́bí? Àbíká yín last born yín? Ẹ̀mí àwọn wòlíì. Màmá, ẹni sùúrù, bọ́ọ̀lù ẹ ṣe ń sun bí ẹ bẹ̀rẹ̀.
Bí n bá ti kun gbórí wọlé báyìí, n bá fẹ́ gbẹ̀lí lẹ̀.
Ẹ wo bí tí èèyàn ń sùn. Mi ìgbàgbọ́.
Ibẹ̀ wọ́n ń sùn.
Mi ìgbàgbọ́.
Bójú ń rọ̀.
Mi ìgbàgbọ́. Ta ló lè Bọ̀dá, ṣe mọ̀ wọ́n?
Ọlọ́ta.
Ẹ mọ̀ wọ́n, ẹ jọ ẹ wá. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ jọ. Ẹ jẹ́ ń wo ẹlẹ́rìí bíi mélòó kan bì. Ṣé ẹ mọ̀ wọ́n mà? Ṣé ẹ mọ̀ wọ́n mà? Ṣé bí ni wọ́n ń sùn? Ẹ jọ ẹ wá, ẹ má bínú, ẹ jọ. Ẹ wá. Ẹ má parọ́ sà. Ibi tó ń sùn ni. Màmá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ tún lọ bẹ̀rẹ̀ kí n àti bóòlù ẹ ṣe máa ń lọ sùn bẹ̀. Ah!
Àtọmọ wọn náà, àwọn mẹ́ta.
Bóòlù máa ń ṣe sùn bẹ̀. Àti bóòlù òun ṣe máa ń wọbẹ̀ pẹ̀lú yín.
Bí mo ṣe wà ní ó ṣe wọ̀.
Ó yá, wọbẹ̀ náà. Ah! Màmá, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ jáde, ẹ sùn bí ìmọ̀ láti òní lọ.
Àmì Jésù.
Ẹ sùn ibi ìmọ̀. Ṣé ẹ mọ̀ wọ́n ní sà? Wò, ṣé wọ́n mọ̀ wọ́n? Wọ́n bí, wọ́n bí, ọmọdé ọmọdé kú nìwọ, àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ọmọ ẹlẹ́pà. Máa bọ̀, ṣé wọ́n náà mọ̀ wọ́n? Ẹ má bọ̀. Ṣé o mọ̀ wọ́n báyìí? Súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí. Ṣé o mọ̀ wọ́n? Ń gbọ́, ṣe ibi tó ń sùn ní? Ẹ́ ibi tó ń sùn ní?
Ǹjẹ́
Ah, láti ìgbà wo láti ń sùn bẹ̀?
Yóò ti lé lọ́dún yóò ti pẹ́ o.
Ẹ́ Kí ló pé? Màmá, ó tọ́dún mélòó kí lè fẹ́ fowó ṣe? Ẹ rẹ̀ pa ẹ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ó tọ́dún mélòó tẹ́ ti sùn bí? Ọdún kẹfà. Ẹni sùúrù, ẹni sùúrù. Ọdún kẹfà tí kí ni ṣe kí ni?
Tí daddy.
Daddy wo, daddy wo?
Ọkọ mi, ọmọ òkúta.
Ok, ọkọ yín. Àṣìṣe àyàtọ̀ kan lè lọ sùn bí ni?
Ìwọ o, ilé tí a ń sùn, ilé tí a ń sùn ńlá gbó.
Ok, ilé tọkọ yín ń sùn kí ọkọ yín tó kú, ilé tí wọ́n ń sùn lẹ́wọ́ lẹ fi wá ń sùn bí. Ṣé mo lè rí ibo lọkọ yín ń sùn yẹn? Ibo náà, kí ni, ibo náà ń sùn?
Lẹ́bi security ta ti wú.
Ṣó jìnnà?
Ọ̀lẹ́bí rí ẹgbẹ́ náà ní.
Ṣó jìnnà gan ni? Ẹ já wo bẹ̀, ibo náà ń sùn? Ọkọ yín yẹn wá dà báyìí?
Ó ti kú.
Ọkọ yín ti kú.
Ọmọ Òkìtì Pupa ni.
Ọmọ Òkìtì wa ni wọ́n. Ah! Wọ́n níbi tọ́kọ àwọn ń sùn Ok, ṣé wọ́n rent bẹ̀ ni?
Ààrẹ ti bẹ̀ nígbà tí wọ́n bá àwọn iṣẹ́ ìṣiṣẹ́.
Ok, wọ́n ń bá àwọn tó wà ń bí ṣiṣẹ́ ni. Wọ́n wá ní kó máa sùn bẹ̀ yẹn. Níbo ni wọ́n dà mí rí?
Wọ́n kàn kọ́ pákó síbẹ̀. Wọ́n kàn kọ́ pákó.
Níbo eré àbọ̀ ń bẹ̀?
Ibi wọ́n gbé ọ̀gẹ̀dẹ̀ sí.
Ibo sẹ́bi tó gbẹ̀gẹ̀rẹ̀ sí? Alẹ́gbà bí? Ẹ jẹ́ wò ó. Ok, wọ́n ọkọ yín bá wọn tó ní kíní ìṣiṣẹ́. Ọkọ yín bá wọn iṣẹ́. Àwọn yẹn wá ní ká máa sun bìkan bẹ̀ yẹn. So wọ́n wá mẹ́yìn wá. Ẹ máa bọ̀, ẹ jẹ́ ń wo bẹ̀.
Ẹ wo lẹ̀kùn tó wà náà. Kọ́tà wà bẹ́ẹ̀.
Àti òsì kankan máa ń bẹ̀. Nígbà tí òsì kankan máa ń bẹ̀, la bá mú mo bá ń gbé ọ̀gẹ̀dẹ̀.
Ok, ìgbà tọkọ yín wá, ok, ẹ kàn ṣe bá kó. Wọ́n kàn ní kọ́kọ́ yín máa sun bẹ̀. So ìgbà wo lọkọ yín wá kú? Ok, ọkọ yín ṣẹ̀ kú ni. Ìbọn náà ti wọ́n sí. Ẹ má bọ̀, ẹ já kó bí ariwo.
Wọ́n sùn ibẹ̀ yẹn náà sà. Ibẹ̀ yẹn náà lọmọ wọn yẹn sùn.
Ta ló ń pè yín ẹ̀ ta ni ẹ̀? Ta ni? Wọ́n á lọ. Báwo lọmọ yẹn ṣe jẹ́ sí yín?
Àwọn ní wọ́n bí wọn.
Ta ni? Mo gbọ́ tẹ́lẹ̀ lọ́gbọ̀n mọ́mì.
Ọmọ wọn ni.
Ọmọ yín dà? Kí ló ṣàwọn?
Ojú ní.
Ẹ̀yin lẹ bí wọn, màmá. Ẹ má fọ àǹtí. Àǹtí, ẹ pẹ̀lẹ́. Kí lorúkọ ti yín? Ẹ? Kí ló ṣẹ̀yìn lójú? Ẹ? Ẹ rí náà. Báwo lẹ ṣe jẹ́ sí màmá? Ok, ọmọ wọn lẹ́yìn. Ẹ pẹ̀lẹ́ àǹtí. Ẹ pẹ̀lẹ́. Àgbàlá Gabriel ló bá yín sọ̀rọ̀. Àgbàlá Gabriel pásítọ̀ ni. Ẹ pẹ̀lẹ́ mọ́mì. Ẹ pẹ̀lẹ́. Báwo ló ṣe jẹ́ yín bò lẹ́yìn sùn? Ta ló ní bí?
Àwọn bíríkìlà.
Àwọn bíríkìlà ló ní bí. Ẹ kàn ń wẹ àwọn náà tún sùn bí. Ẹ máa bọ̀. Ṣé ẹ bá ń fa àǹtí? Ẹ bá ń fa wọn. Kẹ́ni kẹ́ni náà màmá yẹn bá fa wọn.
Ẹ dádì.
Ẹ ra sà.
Ẹ sà, ẹ kú iṣẹ́ Ọlọ́run.
Olúwa ń ṣiṣẹ́ sà.
Ìyá wa ní Mo mọ̀ yá dáadáa.
Ṣé ẹ mọ̀ wọ́n? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀.
Ọ̀nà wà bíbá ìsà.
Àwọn dà, màmá dà?
Wọ́n ń bọ̀, wọ́n bọ̀ sà.
Ẹ jẹ́ ká ló ní ìmú àǹtí yẹn. Kọ́ máa bọ̀ tí wọn.
Kí màmá máa bọ̀.
Màmá, ẹ máa bọ̀. Màmá, ẹ máa bọ̀. Màmá, ẹ máa bọ̀ tí. Wow. Ẹ pẹ̀lẹ́ màmá. Ẹ̀yin àǹtí, ẹ káàsán. Ṣé ẹ mọ màmá yìí? Ṣé ẹ mọ̀ wọ́n? Ẹ jọ wá one minute. Sorry. Níbo ni màmá yìí máa ń sùn? Ẹ má bínú o. Ẹ jọ wá, ẹ má bínú. Sorry. Mo kò mo fẹ́ confirm nǹkan ni. Ṣé ẹ mọ̀ wọ́n? Ẹ mọ̀ wọ́n. Ibo ni máa ń sùn? Ibo ọ̀gán, ibo ọ̀gán.
Ìnáwó sílẹ̀.
Bang ẹ? Ibi ni máa ń sùn. Ibi ni màmá yẹn sùn. Ẹ ṣe mọ̀. Ẹ má bínú o. Sorry. Aunty, God bless you. Yéé! Ẹ wo bí tí abiyamọ ń sùn. Ọ̀gá yẹn dànù. Ẹ wá.
Mi bẹ̀rẹ̀ fíìmù.
Yọ̀sọ̀ ọ̀rọ̀ fíìmù kọ́ lélẹ̀ bàbá. Ìyá yìí ń sùn bí. Ẹ màmá, ẹ máa bọ̀. In tó ń dùn mí ni pé abiyamọ. Màmá, ẹ tọ́mọ ọdún mélòó báyìí?
Ẹ mọ iye ọmọ ọdún mi, àmọ́ ọjọ́ tá a wọ sí.
Ọmọ mélòó lẹ bí gan? Bá a sún màmá ẹ sọ̀rọ̀ sókè díẹ̀.
Àwọn méje ni.
Méje lẹ bí.
Méjì ò sì sínú wọn.
Méjì ò sínú wọn. Márùn tó kù, ẹyọkan lára ẹ lélẹ̀. Ẹyọkan lára ẹ lélẹ̀. Ẹyọkan lára ẹ ní àǹtí yìí. Àǹtí àbí. Ẹ̀hẹ́n, ta ló tún kù?
Ọ̀kan bẹ ní Ọ̀yọ́.
Ẹ́ Ọ̀kan ń bẹ lọ́yọ̀ọ́.
Mechanical engineering, Òjó Ọ̀làdùn.
Kí ló wá ṣe gbogbo wọn ló wá mú yín kò ń bí ni, màmá?
Sẹ́ẹ̀rí eléyìí tọ́jà òjò ọmọ rẹ̀ mẹ́ta ìlú àwọn ọmọ nọ́ọ̀sì school.
Màmá, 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 kí lẹ fẹ́? Torí láti òní lọ, ẹ sùn bí mọ́.
Mo ti gbọ́.
Ah, irọ́, irọ́. Màmá yìí ni church member wa. Àwọn lọ, màmá, kí ni wọ́n wá fún bàtà wa? Kí ni wọ́n wá fún?
Wọ́n sì wọ́n rí mi ń bẹ̀.
Ẹ?
Màmá a bá sì kí mi kíkí mi tí a kí mi ní a bá ṣe wàásù fún mi.
Ẹ sọ̀rọ̀ sókè díẹ̀.
Ní a bá ṣe wàásù fún mi, wọ́n ní àgbàlá Dáníẹ́lì, àgbàlá Gabriel. Mo ní ọmọ mi ni. Mo ní torí tọ́ tí mo lọ ọbẹ̀, mo ní gàrí ńlọ́jọ́ fún gbogbo àwọn arúgbó tó ní ká wọlé. Wọ́n sì fún wa ní Mo ti wá rí.
Ẹ ti wá rí? Ẹ ti wá rí?
Kódà mọ́ bàbá ìyàwó yín àti ìyá ìyàwó yín ọ̀tọ̀ọ̀tọ̀ gbọ́nà ní á wá. Bẹ́ẹ̀ ni Bíbélì ẹ̀ kọ́ mẹ́jì.
Now, tí ìbá ṣe pé ìyá ìwá fún evangelism, màmá yìí lórí wọn láàárọ̀ àárọ̀ yìí, àwọn aṣẹ́jì láti Èkó ni bó ṣe wá ní à àwọn rí màmá kan o, pé àwọn rí tí wọ́n ń sun abẹ́ ibì kan bí. I was surprised. Màmá, ìyá yín dópin lónìí. Ẹ súnmọ́ mi, ìyá yín dópin lónìí. Àǹtí, ẹ máa bọ̀, ẹ bá mọ́ ọmọ wa. Ẹ máa mọ́ ọmọ wa, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ìdáwọ́ làwọn fọ́ lójú. Ẹ súnmọ́ màmá. Ẹ kọjú síwájú. Ṣé tó máa rent ilé fún yín? Ṣe ẹ lè báwo tó máa rent ilé fún yín? Ṣó dáa, màmá? Tí wọ́n ra bẹ́ẹ̀dì síbẹ̀, tó ra chair síbẹ̀.
Ó ti dá, ó ti dá. Ó ti dá.
Màmá, iṣẹ́ wo lẹ̀ ń ṣe ń bí? Bó lẹ̀ ṣe ń jẹ, bó lẹ̀ ṣe ń mu? Kí lẹ lẹ́ ń tà?
Ní àwọn egbòogi tí ń bẹ ńlẹ̀.
Jẹ́ ń wo ń tán tà. Ẹ já wo ń tán láwọn tà. Ẹ jẹ́ ń wo ń dà ó ń dà.
Àwọn egbòogi ni.
Egbòogi, ẹ fọwọ́ kàn, egbò légbòogi wà sáwọn ilé.
Egbò òrúwọ àkùtà àkùtà àgbo. Àti ìta kankan má bàyí o.
Bó lẹ ṣe wá ń jẹun?
Tí wọ́n bá ti lọ, mo ti gbowó láàárọ̀ yìí, mo gba 500.
Níbo lẹ Ẹ máa bọ̀.
Mo sọ̀rọ̀ owó ni.
Kí lẹ lẹ́ ń ṣe, màmá? Ẹ sún gbẹ̀ntì yín.
Mo sọ̀rọ̀ owó ni o.
Ẹ ń tọrọ owó kẹ́ tó jẹun.
Mo ti tọrọ láàárọ̀ yìí.
Ẹ ti tọrọ láàárọ̀ yìí.
Mo pa 500.
Ṣé wọ́n lè má tọrọ mọ́ ṣá? Ṣé possible kí àì má tọrọ mọ́? Well done, sir. Ẹ̀rọ olúwaṣẹ́. Ṣé possible kí àì má? Bí mo ṣe gbọ́, I'm busy in church now. I'm pray lọ́wọ́ à ń ṣe. Bí ìyá ìṣe wá dé tán ní à, àwọn lọ jèrè ọkàn ẹnìkan. Àwọn rí, she was doing evangelism. Wọ́n láwọn rí obìnrin ẹ̀ tó sùn pé kódà òjò ń pa wọ́n mọ́mẹ́. Mo ní òjò pa ọ̀dà, ẹ jẹ́ àlọ́. Mi ò fẹ́ gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn pé èèyàn ń sùn lábẹ́ ibì kan, èèyàn ń sùn lẹ́gbẹ̀ẹ́ ibì kan. At least a roof should be to cover your head, bó ti ẹ̀jẹ̀ yàrá kan. Kí ló dé? Situation ò yẹ kó le tó bẹ́ẹ̀ yẹn débi pẹ́rù màmá yìí. Màmá ẹ wá káwọn bẹ́ẹ̀dì jáde, ẹ jẹ́ n wò ó. Ẹ kó wọn jáde, gbogbo ẹ kó jáde.
Ẹ ti sọ yẹn nìyẹn jàre yà. Àdúrà nípa àdúrà ìgbé yìí.
Wọ́n máa ń gbé wọn mi, wọ́n máa ń bọ̀ gbé ẹ̀ bọ̀ díẹ̀ díẹ̀. Ẹ máa sọ sílẹ̀, bẹ́ẹ̀dì ẹ máa ń gbé. Bẹ́ẹ̀dì ẹ gẹ́gẹ́ ni ẹ máa ń gbé. Ee, màmá, bẹ́ẹ̀dì ẹ fi ń sùn rèé. Ó yá.
Kámẹ́rà inú bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Ee, ẹ bá ń gbogbo mi. Ee, ìdun rèé, ìdun ló pọ̀ yìí. Màmá, ìdun ni.
Ìdún ni, màmá.
Màmá, ẹ wo ìdun, ẹ wo nǹkan, ẹ wo ìyá yìí. Ah ah, ẹgbẹ́ mímọ́, ẹ kó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ah ah
Jésù.
Ah ah, ẹ wo, ẹ bá ń gbẹ ẹ bá. Ok, ẹ ń sin adìẹ.
Wọ́n kó fún mi sí ni.
Àárọ̀ yìí náà wọ́n fi ta wọ́n lọ rẹ̀.
Àárọ̀ ìnáwó táwọn lọ rẹ̀. Màmá, ó yẹ tú gbogbo ẹ̀. Òní lẹ̀ sùn bí mọ́. Òní ni àánú agbẹ́yìn dìde mà. Ṣé ẹ mọ màmá yìí? Ẹ ok, ṣé ẹ mọ̀ pé bí iná ń sùn? Nǹkan tó mú wá síbí. Mo ń retí ní church láàárọ̀ ọ̀la lẹ́gbẹ́dá.
Màmá, ẹ kú oríire.
Ẹ máa tú palẹ̀, ó yá, ó yá, ó yá, ẹjọ́ máa tú palẹ̀. Ẹ bá máa tú palẹ̀.
Àwa ká lélẹ̀.
Ẹ tú palẹ̀.
Àwa ká lélẹ̀.
Ah. Ah. Ẹ wo, wọ́n máa ń gbé ní èsì. Ẹ̀rí nǹkan báyìí. Ẹ̀rí nǹkan báyìí. Ẹ̀rí nǹkan báyìí. Ó tọ́dún mẹ́. Ẹ ti ẹ̀kọ́ tú palẹ̀ náà. Ẹ já lọ wálé. Òní ìsáàárọ̀ ọ̀la lẹ́ẹ̀mú sílé tuntun. Kí lẹ fẹ́ máa ta, màmá? Kí ló wù yín tà? Kí ló wù yín máa ṣe níwájú ilé? Àbí kí ló wù yín kẹ́ gba ṣọ́ọ̀bù sí? Tẹ́ bá ti gba ilé báyìí, tẹ́ ń gbélé, tẹ́ gba ilé, tẹ́ gba ṣọ́ọ̀bù fún yín, kí ló wù yín tà? Ẹ sọ tó wù yín tà.
Ta omi tútù àti mínírààsì.
Kẹ́ ẹ máa ta omi tútù Àti minerals.
àti mínírààsì. Àwọn nǹkan àti táwọn ọmọ kéékèèké máa rà.
Àwọn nǹkan táwọn ọmọ kéékèèké ó máa rà. Bó wàá lọmọ yín yìí, ọmọ wá, ṣé wò lọ school ni? Kò lọ school. Oh, sorry, kò lọ school. Oh, bó sókè. What's your name?
Dámilọ́lá.
Eh?
Dámilọ́lá.
Dámilọ́lá, don't cry. Dámilọ́lá, Dámilọ́lá, Dámilọ́lá kí ni?
Oríyọmí.
Eh?
Oríyọmí.
Dámilọ́lá Oríyọmí, ẹ gbọ́. Dámilọ́lá Oríyọmí lórúkọ ẹ̀. Hallelujah. Class wo ló wà kó tó má lọ school mọ́? Ẹ sọ̀rọ̀ òkè, màmá.
Nursery school la fi.
Nursery lẹ́bùsí tẹ́lẹ̀.
Ẹ̀ ní àwọn ajá padà lé.
Yóò máa lọ school báyìí, yóò máa lọ sí Àgbàlá Gabriel Free School. Ṣẹ́gun màmá yóò bẹ̀rẹ̀ school báyìí, òun máa bẹ̀rẹ̀ school báyìí, wọ́n máa ra bàtà school, aṣọ school fún un. Bó wá lọ̀rọ̀ àǹtí, àǹtí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Kí lẹ́yìn yóò máa ṣe pẹ̀lú màmá tẹ́ bá gbalé? Kí lẹ́yìn ara máa fi pa wọ́dà?
Mo lè máa lọ ẹ̀rọ.
Ẹ lè máa lo ẹ̀rọ, ẹ lè máa lo ẹ̀rọ.
Ojú ń dùn wọ́n ti.
Ojú tó wá ń yọ yín lẹ́nu yìí kọ́ báyìí, bó wá ní? Ẹ́?
Ọlọ́run náà ló máa bá mi ṣe.
Yóò dẹ̀ bá yín ṣe. Ìgbàgbọ́ yín yóò mú yín lára dá. Àánú máa sọ̀rọ̀ lórí yín. Ẹ rí ìrànlọ́wọ́ tó ga in Jesus' mighty name. Ọ̀rọ̀ rẹ o, our lovers all over the world, gbogbo ẹ̀yin tí Ọlọ́run ó gbé dìde láti gbé ìdílé ìdìde padà, láti mú wọn kúrò lábẹ́ ibi yìí, láti mú ọ lọ sí ibi tí wọ́n máa gbé, láti mú ọ lọ sí ṣọ́ọ̀bù tán máa ti tajà, láti bẹ̀rẹ̀ sí ní mú wọn ní òkòwò tiwọn bọ́mọ yóò ṣe lọ school. These are new projects, new project wa lélẹ̀. A dẹ̀ máa dúró tì wọ́n títí tí ohun gbogbo fi yọjú. Bẹ́ẹ̀ mi ṣe ń kú òǹbí wọn lọ bá wọn wá ilé nípa orí ọ̀fẹ́ Jésù. Ẹnikẹ́ni tó fẹ́ fi nǹkan kan ṣọwọ́, ẹ kàn pè sí nọ́mbà yìí: 07054900751. Nọ́mbà tẹ́ ó máa chat sí nìyẹn, 07054900751. For the last time, 07054900751. Màmá, ẹ jẹ́ n gbàdúrà pẹ̀lú yín. Ẹ máa bọ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run kó gbàdúrà fún wa ní àkókò yìí. Olúwa kó gbé yín dìde ní àkókò yìí. Ìyà yín tán ní àkókò yìí. Ìyà yín dópin ní àkókò yìí. Ìrànlọ́wọ́ bẹ̀rẹ̀ fún yín ní àkókò yìí. Ògo yín kó búyọ ní àkókò yìí. Ẹ̀ ní ṣaláìní ní àkókò yìí. Ọlọ́run kó rán àánú sí yín. Gbogbo ojú tó bá wò yín, kí wọ́n ṣàánú fún yín. Ẹ bọ́ lọ́wọ́ òṣì, ẹ bọ́ lọ́wọ́ ìyà, ẹ bọ́ lọ́wọ́ ìráre, ẹ bọ́ lọ́wọ́ ìráhùn. Ẹ rí àánú gbà, ẹ ó tayọ, ẹ ó yin Ọlọ́run. Ilẹ̀kùn àánú ṣí fún yín báyìí. Olúwa ti ní òun ti ṣíwé ìrántí kàn yín lénìí. Ilẹ̀kùn àánú ò tún tì mọ́ yín mọ́ títí láyé. Ẹ máa rí àánú gbà. Màmá, oúnjẹ ògo yìí, ẹ ó jẹ dalẹ́. Àwọn èèyàn yóò dìde láti ṣàánú fún yín. Àwọn èèyàn ó bọ́ yín títí ayé yín. Ẹ ní ṣaláìní wọn. Ẹ̀yin ìdílé yìí, ẹ ti kú ònú ẹrọ̀fọ̀ lónìí, ẹ tún padà sínú ẹrọ̀fọ̀ mọ́ in the name of Jesus. Ẹ dìde. So God bless you. Ó dà pọ́n pín ní digit wa sórí live account number and the phone number. Ó dà pọ́n ti pín ẹ̀. So do as you are being led. Do as you are being led. Wọ́n á ràn wọ́n lọ́wọ́.
One, wọn àgbàlé, wọn gba ṣọ́ọ̀bù. Màmá láwọn fẹ́ máa ta nǹkan tútù, ara freezer fún wọn, generator fún wọn. Wọ́n láwọn fẹ́ máa ta nǹkan tútù, wọ́n ní àwọn máa ta nǹkan táwọn ọmọdé máa ń jẹ. Two, àǹtí yìí wọ́n láwọn ẹ fẹ́ sọ̀rọ̀, ó yá. Ẹ̀bùn tẹ́ ẹ ní, ẹ sọ̀rọ̀ sókè díẹ̀.
Mo fẹ́ ẹ̀bùn kan tí mo ní, mo fẹ́ lò fún Ọlọ́run.
Ẹ̀bùn kan tẹ́ ẹ ní ẹ fẹ́ lò fún Ọlọ́run, irú ẹ̀bùn wo?
Mo ní ẹ̀bùn orin.
Ẹlẹ́bùn orin, ó yá, mò ń gbọ́.
Láti lè kọrin, mo fẹ́ máa lò fún Ọlọ́run.
Ẹ fẹ́ máa lò fọ́lọ́run, ṣé ẹ̀kan lè kọ́ kékeré báyìí? Ó yá.
Ẹ kí ló orúkọ ṣọ́ọ̀ṣì?
Àgbàlá Gabriel.
Àgbàlá Gabriel ní o, bàbá ní Àgbàlá Gabriel ní o, aláṣeyọrí ni wọ́n kọ́lé fún ni, wọ́n ràn ní lọ́wọ́.
Sẹ́yìn tí Àgbàlá Gabriel tẹ́lẹ̀ ni.
Rárá.
Ẹ̀ẹ́n.
Wọ́n ń gbé ní dépò, wọ́n ń gbé ní ga, tòrọ́ Ọlọ́run ló gbé wọn ga, bàbá lólógo, hallelujah, Ọlọ́run ló gbé wọn ga, bàbá lólógo.
Orin lẹ fẹ́ máa kọ bẹ́ẹ̀, kí lẹ fi máa pawọ́dà yín gangan? Kí ló wù yín láti máa pawọ́dà?
Nǹkan tó mo lè fi pawọ́dà náà ni pé kí n ṣe business, kí n tajà.
Ó dà, ó dà.
Irun ọmọdé mi ni mo dì í sí o.
Ok, ẹ̀mọ̀rún dì.
Ẹ mo mọ
Ẹ̀mọ̀rún dì, ó ti tán. Wọ́n láwọn ẹ̀mọ̀rún dì. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé, gbogbo olólùfẹ́ Àgbàlá Gabriel káàkiri àgbáyé, ẹ̀ ní ṣaláìní.
lè tajà.
This are our new project wa ni. Wọ́n gbalé fún wọn, wọ́n gba ṣọ́ọ̀bù fún wọn, màmá ó ra freezer, á kó ọjà sínú ṣọ́ọ̀bù màmá. Màmá, màmá dà? Ìyá ti tán. Ìyá yìí ò mọ bó ṣe lọ. Màmá, mo ṣe bẹ́ẹ̀ ṣe báyìí náà.
Màmá ìjọ wọn
Ìyá ti tán. Ìyá ti tán. Màmá, ìyá ti tán. Ìyá ti tán. Kí ọmọ èèyàn máa sun bí, kọ́mọ èèyàn máa sun bí, ẹ wá káàkiri òkè, kọ́mọ èèyàn máa sun bí. Sorry, my dear, God bless you. Kí ló borúkọ ẹ̀ náà? Dámilọ́lá, Dámilọ́lá Oríyọmí, God bless you. Wàá kàwé ẹ̀ ṣùgbọ́n how old are you? How old are you? Ọmọdé mélòó ni ẹ? Ọmọdé mélòó ni ẹ? Kí lè pé ẹ wá? Kí ló pé?
Ẹ wá.
Ọmọdé mélòó lẹ pé? Mi gbọ́. 13 àbí 30? 30 years. Irọ́ ni, irọ́ ni. Bó ni? 30, 30. Kò lè lọ school mọ́, kò lè lọ primary school mọ́.
Tó ti bímọ.
Tó ti bímọ ni, kò ì má rí. Ok, stature ẹ̀, stature ru wọn.
Wọ́n ló ti má rí rí.
Ó ti má rí rí.
Nígbà tí eléyìí ń fìyà jẹ.
Ló wá bíbá ẹ̀.
Ẹ kílẹ̀ pé, kílẹ̀ pé?
Nígbà tí ń fìyà jẹ la lónìí mú.
Nígbà tẹ́ni tó fẹ́ tó ń fìyà jẹ lẹ lọ mú.
Fúnra àwọn tí a jọ ń gbé ní ilé ni a wá pè mí ní ẹ wá mọ́mọ́ yín.
Ìyà ò ní jẹ yín màmá, ìyá yín ti tán, ìyá yín ti tán. Ẹ jáwọ́ ohun tí ó ṣẹlẹ̀ kí lè tó sùn. Ẹ tẹ̀ tí kò nú yàrá yìí.
Amen.
Màmá, kò sí ní tẹ́lẹ̀ mú bí o, kò sí ní tẹ́lẹ̀ mú wò yìí ká, kò sí ní tẹ́lẹ̀ mú. Gbogbo ohun tó wà ìwọ̀n ò lọ dáná sun ni. Bẹ̀rẹ̀ látòrí aṣọ, gbogbo nǹkan tuntun tuntun fún yín. Ẹ rí àánú gbà, ẹ rí àánú gbà. Ẹ mọ́ ṣẹlẹ̀ ẹ tabari POS, ẹ jẹ́ nǹkan gbowó fún wọn náà, kán lọ tẹ́ra wọn lọ́rùn náà.
Yes, sir.
Ẹ jẹ́ nǹkan gba bíi 20,000 fún wọn náà.
Yes, sir.
Tí n bá rí POS nítòsí, bá ń sáré mú wá kí n kọ́ kó 20,000 fún mọ̀mọ́ náà. Kankan tiẹ̀ ká ẹ̀ tiẹ̀ kọ́ lọ jẹun náà. Ẹ má kò sí tọrọ owó mọ́ o, ẹ tiẹ̀ kọ́ lọ jẹun náà. Àwa alábàáyín wálé fúnra wa, àbáyín wá ilé, àbáyín wá ṣọ́ọ̀bù tó dáa, wọ́n kọjá sínú ẹ̀, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe eré. Ẹ bá ń wọ́n POS yẹn, ẹ bá ń wọ́n POS yẹn, ẹ bá ń wọ́n POS yẹn. Ẹ kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀ o, ẹ má kúnlẹ̀ o, ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀. Hello, ma.
Ǹjẹ́ mo sọ fún yín, mo ti lálàánú ní daddy wa. Èyí tó bá rí yín bí bẹ́ẹ̀ ń gbé àbá ní daddy wọ́n ṣàánú yín. Ṣé mo sọ fún yín bí? Ọ̀sẹ̀ rẹ̀.
God bless you, ma. Yes, ma. God bless you. God bless you. God bless you. Kọ́ bá ń sáré kọ́kọ́ gba 20,000 wa ná kí àìtí ẹ̀kọ́ lọ. Màmá yín tó bá wù yín ni ẹ̀kọ́ jẹun báyìí.
Ẹ jẹun, ẹ má sunkún ṣẹgbọn, ẹ má sunkún, ẹ má sunkún. Èmi ò gbà bí kọjá rí, kí mo fẹ́ ṣe lọ́nà bí. Ó ní ibẹ̀ ní dírẹ́bà wa ń gbé, òun ló máa ń gbé wálé. Mi ì gbà bí kò máa ń gba express o. Tán bá léèyàn sùúrù bí màá nírọ̀ ni. So tíyà yìí ò bá wá kéde ìrere, wọn ò ní rí wọn. Àwọn wá wàásù ìrere làwọn rí wọn.
Àmọ́ra rí rárá, wọ́n ní mo ti dọmọ ìyá mi.
Wọ́n wá lẹ́tọ̀ ọmọ ìyá wọn.
Èmi kàn wàásù kì í.
Sọmọ yẹn ti lọ wá ń gbowó yẹn wá.
Ó ti lọ pé
Mo fẹ́ ká gbà wá kí n tó lọ ń bí. Ó ń dà ẹ́. Ẹ̀gbọ́n, ṣe máa rí màmá yìí bí? Ẹ máa rí wọn bí? Ẹ wá, ẹ wá, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ibi ni wọ́n, ẹ má pààrọ̀ o, ibi ni wọ́n sùn. Ẹ́.
Ni mo bá sọ̀rọ̀ pátá ẹsẹ̀ ni màmá bá yẹ bí ara.
Ẹ wò ó, ibẹ̀ náà wá tẹ̀lé ẹ̀kọ́ wá síbí. Èmi mọ̀ wọ́n dáadáa. Mo mọ̀ wọ́n dáadáa, ìyá mi ni mo mọ̀.
Ìyá yìí sùn ní ibi tó máa ń sùn ní.
Máa ń gbó wọn, wọ́n níbi tó ń sùn
Kódà inú igbó bẹ̀ wọ́n sùn tẹ́lẹ̀ kan.
Ó ní fáànù tẹ́lẹ̀, ibi ní fáànù. Tẹ̀tẹ̀nujọ́ mẹ́ta ìbóyá tẹ́gùn lówó ni o.
Ó ní nǹkan lọ́wọ́ á tù.
Ẹ́?
Káfíńtà ló wá tù.
Ok, ibi gan ṣọ́ọ̀bù kápẹ́ńtà níbí, torí tébù kápẹ́ńtà lélẹ̀.
Ibẹ̀ náà wà tẹ́lẹ̀.
Tébù kápẹ́ńtà lélẹ̀.
Àwọn àtọkọ wọn, ibẹ̀ yẹn náà wà tẹ́lẹ̀ kan tó wá sí.
Ìyá ti tán báyìí. Màmá, ìyá ti tán. Ìyá ti bá ń gbowó ìwọ ọmọ yìí. Nǹkan tí a kọ́ fún 20,000 kí ẹ kọ́ lọ jẹun tó wù yín. Ẹ kọ́ jẹun tó wù yín nínú.
Nígbà mo kọjá láàárọ̀, mo ní òjò yóò ti pàyà yìí darí o. Mo ní òjò yìí á ti pàyà yìí darí láàárọ̀ yìí. Èmi ò tẹ̀ mọ́ kọ̀rọ̀ ọwọ́ wọn lábẹ́ kinní bẹ̀ yẹn tí wọ́n ń sọ wípé.
Ṣé o Jésù, ṣé o ṣé o Tó ti tí ò ní gbé
Aláàjì mi, ẹ ṣé o.
Ẹsẹ̀ o, ẹni ṣubú, ẹni ṣubú ara o. Ṣé o lọ́mọ fún iṣẹ́ o? Lẹ́yìn ayé tí yín náà ní ti bẹ́ẹ̀ ṣe fẹ́
Ẹ ní ju rádaràdà lórúkọ Jésù. Á lè ṣe déjọba ọ̀run. Á dìjọba Jésù.
Ṣé ọmọ yìí ò rí ni? Ẹ́ wọ́n tẹ̀já lọ fún ẹ ẹ máa bọ̀ wá lọ gbà. Ẹ pẹ̀lẹ́, ṣé mà. God bless you ma. Ẹ ṣé o, God bless you bàbá. Ẹ ti rí ọlá.
Ṣé olùtẹ̀ fẹ́ ṣèkọ́ ní girama?
Òun ò sọ
Ó ti bàjẹ́.
Fún àǹfààní ọ̀pọ̀ yìí tẹ́, hallelujah.
Hallelujah.
Fún àǹfààní ọ̀pọ̀ yìí tẹ́ mọ̀, Àgbàlá Gabriel wà títí yín ní Ẹgbẹ́dá ń bì. Ibẹ̀ ni Ọlọ́run ti ń dáhùn àdúrà, kì í ṣàwa o, Ọlọ́run.
Níbi géètì wà báyìí, àbídájú nínú géètì báyìí.
Òun rè ń bì lẹ́gbẹ́dá junction yìí, ẹgbẹ́ títì ń bì la wà.
After lè kó yẹn.
Ní lóò nílẹ̀ ń wò lọ́kùn.
After lè kó yẹn.
So ìpàdé máa ń wà lọ́la, orí ọ̀fẹ́ dẹ̀ máa ń wà láti rí mi wọ́n náà wọ́n. Àánú Ọlọ́run yóò máa bá yín gbé o, èmi àti yín máa dé yìí.
Àmín. Àmín o.
Ó ti ń bọ̀. Ṣó wá rí? Kó máa bọ̀, kó máa bọ̀, màmá. Màmá, kẹ́ẹ̀tì ẹ̀kọ́ lọ jẹun ná. Kí ẹ̀kọ́ lọ jẹun ná. Àǹtí ìjọ sáré, má bínú Àríkẹ́, ọmọ olùkẹ́, ó jẹ́ èèyàn o. Màmá, ẹ ló mọ gbogbo àwọn kẹtọ́ balẹ̀ ẹ kó tí ẹ ti ń tẹ́lẹ̀ palẹ̀ mọ́ ń bẹ̀ yẹn.
Lẹ́yìn gáàsì wọn yẹn lásán.
Lẹ́yìn gáàsì yín fún 120,000 tí. Ẹ gbà mí, ò ní káàṣì, ibi káàṣì náà ní ẹ lọ mú wá.
Àti bí wọ́n lè kò ṣe fẹ́ transfer ní àbẹ́fẹ́ lo card. Wọ́n kọ́ ní ká gbé POS dání. Ṣe fẹ́ lo card?
Àlùkàdá a ní káàṣì, a ní abẹ́ gbowó.
Ẹ máa fún wọn 20,000.
Òun wá dà.
Ẹ kọ́ transfer ní mọ́.
A transfer, ṣé omi tó lọ sọ̀rọ̀ yìí?
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.